Ẹ káàsán o, ẹ kú síbi òní, brother. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ kò fún mi ní ìṣẹ́jú díẹ̀. Ẹ jọ̀ọ́, à ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run gbogbo tí ẹ mọ̀ ní orílẹ̀-èdè wa. Èwo lẹ nífẹ̀ẹ́ sí jù, tí inú yín dùn sí, tẹ́ ẹ fẹ́ láti máa gbọ́ ìwàásù wọn, tẹ́ ẹ fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ wọn, tó jẹ́ pé tẹ́ ẹ bá ti gbọ́ ọ̀rọ̀ wọn, ó máa ń dùn mọ́ yín nínú, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí gidi? Ah, ìbéèrè ńlá lẹ bi mí. Olùṣọ́ àgùntàn ńlá, small but mighty. Kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. Olùṣọ́ àgùntàn tí mo nífẹ̀ẹ́ sí jù, tí mo nífẹ̀ẹ́ sí jù, wòlíì tọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ máa máa gbà fún títí ayé. Ah, Genesis ni mo ń dárúkọ yìí. Genesis. Lálágbàdo. Ẹ mọ̀ wọ́n, àwọn ni wòlíì tí mo nífẹ̀ẹ́ sí jù. Mo like wọn dákú. Mo rí pé ìfẹ́ yẹn ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Àmọ́ ṣé ẹ lè sọ fún wa kí ló dé tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ wọn tó fi pọ̀ tó bẹ́ẹ̀ sà? Ìdí tí mo fi like wọn ò le rárá o, kò pọ̀ rárá. Ìdí náà dẹ̀ ni wípé wọ́n ti humble jù. Wọ́n humble débi pé ẹ ti máa gbọ́ nípa bàbá kan tí wọ́n ń pè ní SBJ Ọ̀ṣọ́fà, SBJ Ọ̀ṣọ́fà. Ọmọ ẹ̀yìn wọn ni o. Ọmọ ẹ̀yìn Genesis ni wọ́n jẹ́. Ṣùgbọ́n ẹ lè mọ̀. Pẹ̀lú àwọn àlàyé tẹ́ ṣe, ó fi hàn pé kì í ṣe pé ẹ kàn déédéé nífẹ̀ẹ́ wọn. Ẹ wọnú wọn, ẹ rò pọ̀ mọ́ wọn, ẹ mọ̀ wọ́n dáadáa bí ẹ̀yìn ọwọ́ yín. Sìtíìn, mo mọ̀ wọ́n ju màámi lọ. Mo ní àjọ dàgbà, mo mọ̀ yán dàgbà. Àwọn ni olùdásílẹ̀ gbogbo ìjọ Sẹ̀lẹ́ worldwide. Gbogbo Sẹ̀lẹ́ worldwide, àwọn náà dá sílẹ̀. Ẹ mean láti sọ pé worldwide, àbí? Worldwide lẹ fẹ́ sọ. Ẹ worldwide, worldwide, gbogbo àgbáyé ló ń jẹ́ bẹ́ẹ̀. Láti ibi tó fi dé Amẹ́ríkà, tó fi dé gbogbo àgbáyé, àwọn náà dá sílẹ̀. Worldwide. Ẹ má lọ máa rò pé mi ò gbóyìnbó, worldwide. Bẹ́ẹ̀ ni, ó ti wá yé mi báyìí pé ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n dénúdénú dé gbogbo ara. Ah, you dey whine me. Ẹ lọ ń whine federal, àbí? Ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ lọ ń finger brain mi, àbí kí lẹ mean? Ṣé wàá fẹ́ gbọ́? Ìdí tá a fi ń pè wọ́n ní Genesis gangan gan, top secret ni o. Àwọn tó mọ̀ nípa ẹ̀ ò pọ̀. Lẹ́yìn èmi, bàbá wọn, màmá wọn, torí èmi àti wọn close pẹ̀lú àwọn a few member, àti díẹ̀ nínú àwọn family members wọn. Ẹ má máa jẹ́ kí òyìnbó yẹn ń ṣèdè mi. So, àti àwọn member family wọn díẹ̀díẹ̀ la mọ̀ nípa ẹ̀. Àwọn ni wọ́n kọ ìwé Genesis nínú Bíbélì. Àwọn ni wọ́n kọ ibi tí Genesis ti bẹ̀rẹ̀ nìyẹn. Àti kékeré la ti máa ń pè wọ́n bẹ́ẹ̀ láti ìgbà tí wọ́n ti kọ̀wé yẹn. Òun ló jẹ́ kí wọ́n sọ ṣọ́ọ̀ṣì wọn ní Genesis. Ìwé Genesis kan náà tá à ń kà ní Bíbélì. Kódà fún àǹfààní àwọn tó ń wò wá tí ò mọ orúkọ wọn, torí ọ̀pọ̀lọpọ̀ ò mọ orúkọ wọn ju pé wọ́n kàn ń gbọ́ Genesis ti ìjọ Genesis Global, Genesis ti ìjọ Genesis Global. A fẹ́ kí ẹ sọ orúkọ wọn kí gbogbo ayé lè gbọ́. Ẹ tún ń gègé padà sẹ́yìn ni. Mo lé mi àti èèyàn jọ dàgbà, mi ò wá ní mọ orúkọ wọn. Ah, mi ò fẹ́ yẹn o. Àwọn ni wọ́n ń pè ní Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel tẹ́ ń gbọ́ yẹn, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àgbàlá Gabriel kẹ̀. Ṣé orúkọ èèyàn máa ń jẹ́ Àgbàlá ni? Àgbàlá kí ni ṣé? Èmi ò mọ̀ bóyá Àgbàlá Olúwa àbí Àgbàlá Ọlọ́run gbè mí. But mo ṣá mọ̀ pé Àgbàlá là ń pe daddy wọn. Wọ́n wá ń pe àwọn ní Gabriel. Òun lẹ fi máa ń gbọ́ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel. Orúkọ ni ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀. Nǹkan tẹ́ ń sọ fún wa yìí, ó dàbí àpẹẹrẹ ká sọ wípé ohùn Jákọ́bù, ọwọ́ ọwọ́ Ísọ̀. Okay, ṣé ẹ fẹ́ gbọ́? Ọjọ́ wo lẹ ti wò wọ́n gbẹ̀yìn? Bóyá lórí TV, lórí fóònù, àbí ẹ kàn gbọ́ wọn lórí rédíò. Ó tó gbà wo? Nǹkan tó really ṣẹlẹ̀ ni pé a ti ríra, ó ti tó bí ọdún 5 sí 6. So a ti lose contact, ó ti ṣe díẹ̀. Mi ò dẹ̀ ń fi bẹ́ẹ̀ wo TV tàbí rédíò. Orí fóònù tó dẹ̀ yẹ kí n ti máa rí wọn ní, fóònù mi ti sọnù tipẹ́tipẹ́, tọ́nà sọ́bẹ̀ lèmi ń lò. So ó ti tó bí, ó ti pẹ́ díẹ̀, ó ti pẹ́ díẹ̀. Ẹ mọ̀ wọ́n tán, ẹ gbẹ́nu yín sọ̀hún, ẹ kàn ń waste time olúwa ẹ̀ látàárọ̀. Ẹ mọ̀ wọ́n.
Thanks for watching Apostle Danzaki TV. Please subscribe, on a notification, like and share.